Àwọn kan níbi 300 sẹ́mi ara mi ń ta.
Kí ló dé? Torí pé Torí ẹrú obìnrin ni wá.
Èmi tí ò gbọ́dọ̀ yọnu. Tí n bá sọ sẹ́lẹ̀ lónìí obìnrin ọlọ́kọ mi. Ọ̀kọ̀ọ̀kan náà mọ̀ rántí mi.
Ń ní lọ́kọ mi.
Ọ̀dà Gàmbàrí dáhùn wọ̀ sọ pé wọ́n ta màkó ẹni tí ó rà ní kó kíyè sára. Kò sọ pé wọ́n ta màkó. Ṣùgbọ́n ẹni tí ó rà ní kó kíyè sára.
Ọkọ mi olówó orí mi.
Ọ̀dà.
Ń ní sit on you.
Ó ti dá.
I love you with all my heart.
Àlọ́rọ̀ ẹ̀mí ẹ̀dá kò sí.
Yàsín. Olọ́ọ̀fù rẹ ọkọ mi.
Èmi náà mọ̀ bẹ́ẹ̀ o lè sọ mí di tí ó ta ní sọ pé mo believe ẹ̀. Kódà mo pọ́n ọ lé toró mi ọkùnrin tí ọba tí kú ìyàwó rẹ̀ ní ìṣetán tí ó pa.
À kí ló dé?
Òdodo ọ̀rọ̀ lọ́sọ̀ máa kí èso ọ̀rọ̀ tí ń sọ. Ẹ̀yin la awo ma àti akọ mọ̀.
Obìnrin. Mo lé lórí ṣọ́ọ̀bù díẹ̀ ní ìgbà wa kọ̀ǹfà àwọn sì gbélé lọ.
Bẹ́ẹ̀ni.
Bí ara fẹ́ dààmú ara ẹ̀ mú.
Ìyàtọ̀ jẹ́ tó ti àyín rìn lọ sí kúkú wẹ̀rẹ̀. Orí ìjókòó lobìnrin ó ti gbà. Tó bá ti fọ́ ra pákọ̀ dá sísàlẹ̀.
Ṣé n tó fẹ́ nù tí ń ṣe fún ọ rè? Yóò sì tẹ̀sí ẹ̀ yóò máa ṣiṣẹ́ lójú ẹsẹ̀.
Obìnrin lọ́lọ́ gbà wá.
Obìnrin.
Ọlọ́run fi lé ayé rẹ obìnrin lọ́rùn ló tọ́.
Obìnrin.
Àwọn ọkùnrin là serious kò yé wa.
Obìnrin tó bá lo rẹ̀ lú ọmọ ló kú. Ẹni tí ò sinmi owó wíwá kọ́ má fẹ́ lẹ́wọ̀n sí ẹ̀yẹ.
Àtòrí kò sígbà tí ò lè lọ.
Àwọn tẹ́tà lọ́rọ́ tẹ náà lè jágòdì.